Ẹ jẹ́ kí kọ́ Ọláìyá Igwe sórí ẹ̀mí òkùnkùn ìpọ́njú tó wà lára ẹ̀. Ìwọ ni director tó direct kíní Yínká TNT. Ó rí pé ọpọlọ ẹ ti jàn, ọpọlọ ẹ ó ti jàn. Wo gbàtà tí ń wú ẹ, jẹ́ ń sọ fún gbàtà tí ń wú ẹ bí a size 8 ló ń gbà yẹn. Gbà yẹn shape ẹnu ẹ ò dára rárá, ètí ẹ gùn láti ibi síbi láńtà tí mò ń lò yìí ni. You are very very ugly nígbà yẹn. Ètí ẹ gàbàlà gàbàlà bí ẹpọn olè. Nígbà tó dẹ̀ di pé o ti chop up, bó ṣe wà yẹn, bí bó ṣe ń wo age wá ti 60, but ọpọlọ ẹ dent, onílara ẹ̀dá ni ẹ. Ó yẹ bí ẹ pé Nollywood.
Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Entertainment, lórí ètò wa Yorùbá Entertainment. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé a máa ń mú àwọn ọ̀rọ̀ bó ṣe ń lọ káàkiri wá, àti wípé a máa ń mú wá fún àǹfààní ẹ̀yin olólùfẹ́ wa láti lè jẹ̀gbádùn bó ṣe lọ káàkiri lágboolé àwọn olóṣèré àti pé káàkiri gbogbo àgbàlá ayé. Lórí ètò wa lónìí, kí la ní fún yín, ẹ̀yin olólùfẹ́ Yorùbá Entertainment? Ìyá Esabod ti jáde o, Ìyá Esabod tún ti jáde, ó tún ti sọ̀rọ̀, ó tún ti tú àwọn àṣírí kọ̀ọ̀kan nípa Ọláìyá Igwe àti TNT tó ń pè ní Yínká. Mo mọ̀ pé gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Entertainment lè máa mọ ẹni tí wọ́n pè ní Ọláìyá, ìyẹn Igwe. Mo mọ̀ pé gbogbo inú lẹ́jì máa mọ ẹni tí wọ́n pè ní Yínká TNT. Ìyá Esabod ti jáde láti tú àwọn àṣírí kọ̀ọ̀kan nípa àwọn ẹni tí à ń sọ yìí, ṣùgbọ́n máa fẹ́ fi ẹ̀yin olólùfẹ́ Yorùbá Entertainment lẹ̀ láti lè jẹ̀gbádùn ètò yìí, torí wípé ọ̀rọ̀ ó pọ̀ lẹ́nu Ìyá Esabod tí wọ́n fẹ́ sọ lẹ́nìí lórí Yorùbá Entertainment. Máa fẹ́ fi ẹ̀yin olólùfẹ́ wa sílẹ̀ kẹ́ ẹ lè jẹ̀gbádùn ètò yìí, torí pé ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu Ìyá Esabod lẹ́nìí, níbi tí ó ti tú pẹ̀pẹ́ ọ̀rọ̀, níbi tó ti tú àwọn àṣírí kọ̀ọ̀kan nípa Ọláìyá Igwe àti Yínká TNT. Ẹ darapọ̀ mọ́ mi, ẹ yẹ ká jọ jẹ̀gbádùn ètò yìí, torí pé ọ̀rọ̀ ó pọ̀ nínú ìwé kọ́bọ̀ kọ́bọ̀ gangan fúnra rẹ̀ ọ̀rọ̀ ni. Ẹ tẹ̀lé mi ká lọ.
That is not my fan. I don't watch her. But occasionally, tẹ́ ẹ bá wò gan, mi ò follow ẹ̀. But occasionally Facebook máa ń gbé wá. Torí ó ti wà too extreme pẹ̀lú tó ń ṣe yẹn jù. Ó wà dirty pẹ̀lú tó ń ṣe pẹ̀lú. Kódà kò tún lé ayé ṣe, kò dẹ̀ tún ọ̀run ṣe. Kódà ní ojú tèmi, gẹ́gẹ́ bí èrò ọkàn mi, ó ń wà bí àjẹ́ ẹlẹ́mìí òkùnkùn tí a rán láti wá ba ayé ènìyàn jẹ́. Gbogbo nǹkan tó ń sọ tó bá ti kọ́ ọ̀tẹ̀, I do see it. Tó máa sọ yí pé kí ẹlẹ́hà lọ dúkú níta. To me, majority of the psychiatric nurses, they have psychiatric mental issue. Torí pé wọ́n ní wọ́n ti ní wèrè yẹn rí, wèrè yẹn náà máa fi ṣe investigation wọn. Number one, ẹ jẹ́ kí kọ́ Ọláìyá Igwe sórí ẹ̀mí òkùnkùn ìpọ́njú tó wà lára ẹ̀. Ìwọ ni director tó direct kíní Yínká TNT. Ó rí pé ọpọlọ ẹ ti jàn, ọpọlọ ẹ ó ti jàn. Wo gbàtà tí ń wú ẹ, jẹ́ ń sọ fún gbàtà tí ń wú ẹ bí a size 8 ló ń gbà yẹn. Gbà yẹn shape ẹnu ẹ ò dára rárá, ètí ẹ gùn láti ibi síbi láńtà tí mò ń lò yìí ni. You are very very ugly nígbà yẹn. Ètí ẹ gàbàlà gàbàlà bí ẹpọn olè. Nígbà tó dẹ̀ di pé o ti chop up, bó ṣe wà yẹn, bí bó ṣe ń wo age wá ti 60, but ọpọlọ ẹ dent, onílara ẹ̀dá ni ẹ. Ó yẹ bí ẹ pé Nollywood wọn sì in accord ni fún participation in that video tó balẹ̀ ayé jẹ́. Ó yẹ kán sàkẹ́kọ̀ọ́ nínú Nollywood ni. Kò yẹ kẹ́ni kankan máa bẹ take role mọ́. So Ọláìyá Igwe, Mercedes náà gbé fún ẹ gan, ó ti tà, ó ti lọ tà ní jàǹkàrà. Ìpè ní ń pẹ̀rú ilẹ̀ dídá ní odò rẹ ẹ lórí ibú nìyẹn. Ǹjẹ́ mo ti rí ẹ tó ti ń lẹ̀ mọ́ ẹ̀gbẹ́ tí àǹtí àkùkù mọ̀, nítorí ẹni tó bá sọ̀rọ̀ okó àtòdòbò ó lè bá dídó jáde. Ẹ mọ̀ pé àwọn pásítọ̀ tó máa sọ pé "Do not do fornication and adultery", àwọn ni wọ́n ń dọ́mọ ọjọ́. Just like do what I say but don't do what I do. Ṣùgbọ́n nígbà tí mo dúró kí Yínká TNT jáde, torí mo rí Prophetess Godwill Dúpẹ́ tó ní màmí ewé màmí Sábọ̀dẹ̀ bá wa dá sọ̀rọ̀ ẹ̀, because mo fẹ́ wo reaction ẹ̀ kí n tó dá sí ni. Ṣùgbọ́n mo rí pé kò ní heart of soberness. Content ẹ̀, ó yẹ kó change ẹ̀ entirely. Yínká TNT, kí ló tó o máa fi òbò rẹ kó máa fi ṣeré fún wa? Èmi àmọ́ fòbò mi ṣeré, ara content náà ni. Kódà mo máa ń fi ọyàn mi ṣeré. First time tí máa wo full video ẹ̀ ní mi really lọ sórí page ẹ̀. Mo rò pé bó ṣe jáde yẹn pẹ̀lú update tó ti ṣe látàná yẹn, mo rò bí 5,000 with 1 million fans ló máa ní. Ìwà tó ń wù Number one, ẹlẹ́mìí òkùnkùn ni ẹ, Yínká TNT. Àwọn oṣó àtàjẹ́, àwọn ni wọ́n máa ń pretend, àwọn ni wọ́n máa ń jẹ́ ńlé èrò, jẹ́ ńlé egúngún. Yínká TNT, ó ti ẹ̀jẹ̀ kọ́rọ̀ okó àtòbò gan kó sú mi láti máa fi dáhùn èèyàn lẹ́kọ̀ọ́ tó ló ti bá òbò yẹn jẹ́. Wà ní kíyàwó lé kó lọ ṣe threesome. Mo fẹ́ kó lọ wo gbogbo àwọn fídíò rẹ látẹ̀yìnwá, kó wò bóyá o ní psychiatric problem àbó o ní psychiatric problem. Yínká, you are not normal. Wá wo àwọn tó gbẹ́kẹ̀lé wípé ló ti jẹ́ kó máa pe gbogbo èèyàn lórí gbogbo speakers orí Facebook. You know what you are doing? You are a manipulator and you are a deceiver. You are a deceiver. When you love me, you love my dogs ní Yorùbá máa ń wí. O ò lè máa ṣe pẹ̀lú ọ̀tá mi kó bá mi ṣe. Àbòsí ló débẹ̀, because you want to use everybody against each other. Ó sọ onímàmá ẹ àti bàbá ẹ kọ́ ẹ lẹ́kọ̀ọ́ rere, ó hàn lára ẹ gidi, ẹ̀kọ́ yẹn pọ̀. Tó o bá lẹ́kọ̀ọ́ ilé ni, tó o bá ní decorum ni, o ò ní máa bá yá àwọn ènìyàn jẹ́ pẹ̀lú kó àtòbọ̀. Being a nurse, o lè máa ṣe program pé unprotected sex, ìyẹn lè ní gonorrhea disease, how to protect. Yìí tó ń ṣe kì í ṣe sex education. It's just a witch. You are occultic. You are black and red witch, because I can't see any sign of soberness in you. Kérúbà sí àbùfò tó ti wà kan tó bí ìyá alákó, ìyá alákó, èmi gan tí mo jókòó ká tó níwọ̀. Olórí burúkú Igwe, ó yẹ kán Nàìjíríà gọọmẹ̀ntì, ó yẹ kẹ́ ẹ mú Igwe, kẹ́ ẹ lọ́ fẹ̀yìn ẹ̀ tàgbà, kẹ́ ẹ gbébọn fún un, torí gbogbo ẹni tí ò bá ti tí wúlò rẹ̀ ò bá ti dá nínú ayé, ó yẹ kán máa yìnbọn fún ni. Mo dẹ̀ pé stroke ló máa pa Ọláìyá Igwe last, torí pé ká má rí àgbàlagbà kan. I'm sure pé MC Olúọmọ orí fídíò yẹn, ó máa rí content yẹn, ó máa sọ fún ẹ kó tó forúkọ ẹ̀ síbẹ̀. Ẹ̀yin rádaràda kẹ́kàn fi ẹ̀sìn tẹ́ fi ń bojú lásán. Sansi Braze, thank you for the gift. Sansi Braze, thank you, love. That's my admin on TikTok. To tell, first of all, Yínká, òun fi ìṣẹ́ ṣayọ̀. Èmi ò mọ táwọn èèyàn ń wò lára. I don't watch you, but nígbà yẹn téèyàn bá sọ̀rọ̀, I know what you are doing is not good, but nígbà mi ọ̀rọ̀ máa ń wà kò ní sáàyè, àyè máa ń wà kò ní sọ̀rọ̀. Ká ní mo tẹ tó o bá ṣe orí burúkú ètò ìṣe kọjá ẹ̀ lọ ni tẹ́nìkan irú èmi especially, wọ́n ló ń jealous ẹ̀ ní tó ti ní one point kìíní kan million, wọ́n ló ń jealous ẹ̀ mọ̀ pé ẹ̀ ní national anthem lórí social media. The only English you can say is jealousy. Gbogbo English láyé yìí is jealousy. If someone is correcting you, it's all jealousy. You have nothing to be jealous of, Yinka. Your dress code is very, very poor. Your facial look is nothing to be compared. Ta ló lè sọ yìí pé ọdún 11 ni mo gbà lọ́wọ́ ẹ̀? 11 years. I am 63, you are 52 going 53. Kódà téèyàn bá rí the way shape ẹnu ẹ gan, ìyàmọ́ ìpè you like sucking. Mo sọ̀rọ̀ orí TikTok, àní lè sọ ìsọkúsọ púpọ̀. Ó láì kókó mímu gan, kódà kì í ṣoko ẹnìkan péré lòun mú. Kódà ó láì kì í ṣe kúṣe dẹ. Ó sọ nǹkan kan, ó ní ọkùnrin méjì ní ó bímọ fún, kí ló gbé ẹ kó lé ọkọ ẹ? Àtẹ tó bímọ fọkùnrin 10 lẹ́gbẹ̀gbẹ̀ lájọ wà, ìwà wo òjò gbélé ọkọ ni? Mo dẹ̀ mọ̀ pé àgbèrè ló máa ṣíwọ́ kó lé ọkọ. Ẹ wò ó ń ṣe oníṣekúṣe, ọkùnrin kan ló bímọ mi, kí tó òdó ti ẹrù kí tó òdó dọkọ, kí ní ìwà tó wù tó fi kún lé ọkọ? Àtẹ tó bímọ mẹ́fà fún ọkọ, tó ní bàbá mẹ́fà, tó ní bàbá méjì, tó ní gbogbo ẹ̀, aṣẹ́wó jọ ni wá. Tí wàá wá bá dáa ni ó yẹ ká wà nílé ọkọ. Oníranù ní ẹ pẹ̀lú. Èmi tí mọ̀ pé ó wà fetish, ó dẹ̀ ń wá agbára yìí kiri ní Nàìjíríà. Mo sọ nǹkan kan fún ẹ ní last time. Ṣé wọ́n nìkan ló máa kọ́kọ́ mẹ́mísí Olú Ọmọ ni? Òun wùwà bíi ọmọ tí ò wá láti ilé rẹ̀. Kódà òun wùwà bíi ọmọ ojú òrí ọlá rí. Òun wá agbára, òun wá connection. Ibi tó ti mọ̀ pé ojú tí ẹ̀ jẹ́ kí n sọ kankan fún ẹ, nobody knows you, they hate you. So tí o ṣáà ti wá sí party mi rí, you see loads of people there, including haters. Njọ́ tó ní pé tó gba hall ńlá, torí pé o ti ní 1 million plus lórí social media, o rò pé bí i 500,000 ló ń bọ̀.
Tó lọ fẹ́ ṣe okó àtòbò ọdún ní Nàìjíríà, àwọn tó wà bí òpè 10, àwọn tó wà bí òpè 10. O ti jẹ́ kí Facebook fame ó dẹ̀ ní fame síbi tó dáa, torí pé tí Nàìjíríà gọọmẹ̀ bá ń ṣe tí ò dáa, nítorí okó tó fẹ́ lọ dó, torí pé fẹ́ fi wọ́n ṣe ó sọ̀rọ̀ nípa situation Nàìjíríà rí, àfi bí kọ́kọ́ lọ oní oyè ìjọpọ̀ gbé topic kan, oníṣẹ́ ọkọ tẹ́ ẹ fẹ́, oníṣẹ́ ti dún ẹ̀gbọ́n àtàbúrò rì díà 105, thank you. Oníṣẹ́ ti dún ẹ̀gbọ́n àtàbúrò rì pé kọ́ lọ try ẹ̀ pé òbò ẹ̀gbọ́n àtàbúrò máa ń dùn. Ó lè sọ pé òun normal. Kódà ó fi hàn yìí pé bí àní bí apalọ̀ nìyí ẹ̀ ń rọrùn. Ó fi hàn pé ọmọ ìyá ẹ̀ ń tọ́tí ni àwọn kéèyàn máa ṣiṣẹ́ ní àsáàsì ilé aṣẹ́wó. Wọ́n ní charity begins at home. Èmi sọ̀rọ̀ pé mi ò lẹ́bí. Gbogbo yín lẹ sọ pé sábọ́ọ̀dù ò lẹ́bí. Kódà mi ò ń ṣe woman being, ẹranko lèmi, ọ̀bọ ló bí mi. Bí mo ṣe wà, mo ní ìrù nídìí ni mo ṣe ń jẹ́ abá ọ̀dọ̀ ẹ̀mí ọdẹ lórí èsì mi nínú igbó. Ṣùgbọ́n ìwọ tó bá máa wí, I was raised by kò hàn. Wọ́n ní òwà bí ọmọ tó ti lé eré jáde, òun bá yé àwọn mùsùlùmí jẹ́, òun bá yé àwọn Christian jẹ́. Ó dẹ̀ sọ pé ọmọ kérúbù ní ẹ́. Ìjọ wo lórí pé mo máa ń ba yé ìṣẹ̀lẹ̀ jẹ́? Bí ìjọ tí mo máa bú sẹ̀lẹ̀ ní ìjọ tí wọ́n gbé sàásù Portable, ọmọkọ́mọ yẹn tó ń nà kiri yẹn, wọ́n máa nà pa, wọ́n máa nà yẹn pa ní tiẹ̀ yẹn Portable. Ìjọ tí mo kọ́mù fún yín pé báwọn ṣe máa jẹ́ kó wá kọrin tí mo wá fún ìyẹn mọ̀ bí iná. I always protect Celestial Church. Ṣáwọn Celestial Church tó wà ní Dublin, wọ́n máa ń gbéṣẹ́ wọn wá, ètò wà fetish nínú wọn tó ń ṣèkà, kódà èyí tí ó sín gbẹ́rẹ́ síyàn lóbò, but you will tó máa gbé wá mi lè ṣe, because I was born in Celestial Church and raised in Celestial Church. Even though apart from being a Celestian, I'm not a Christian. I'm not a Muslim. I've decided to be religious. Mi ìdẹ́ ń ta sáwọn Christian dóò, mi ìdẹ́ ń ta sáwọn, nítorí pé Ọlọ́run ló mẹ́ni tó ń ṣeun. Mo wá lè bu gbogbo wọn lápapọ̀ o, pé gbogbo àfáìkà olórí burúkú, ikú òjijì ẹ̀ gbókù ọmọ sí. Ta ló gbóyán fún ẹ tó ní tọ́bù ìṣòro? Kí ló rò dé bẹ́ẹ̀ náà? Jẹ́ kí n sọ sítórì kékeré fún ẹ nípa Kérúbù and Seraphim, torí pé màmá mi gbé mi lọ bẹ̀ ní kékeré. Ayédáyé íńtánẹ́ẹ̀tì ni, ayédáyé àwọn ọmọ Mark CCC beast tí wọ́n ń bí ní ìsìn ni. Mo fẹ́ lè sọ yìí pé ní ayé àtijọ́, Kérúbù Seraphim wọ́n ní agbára ju Celestial Church lọ. Ayé àtijọ́ ni mo ń sọ, torí sẹ́ kérúbù kan wà ní Mọ̀lété láti já sí St John báyìí. Ẹ̀mí gidi ń sọ̀kalẹ̀ níbẹ̀. Wọ́n á gbé ìgò òróró sílẹ̀ lójú wa báyìí, wọ́n á dẹ̀ máa gbàdúrà, cross adé wọnú ẹ̀. Mo rò pé kérúbù gan ti wà, kérúbù ti wà kí Celestial tó wà. Kérúbù gan wọ́n sì pa òfin mọ́ ní ìsọ̀n tó ń ṣe out of church o. Kérúbù wọ́n ní decorum ju Celestial lọ. Kérúbù ó lè rí wọn kọ́ lo transparent garment, wọ́n lo cotton garment. Celestial Church máa ma pé transparent garment ni. Wọ́n ti sọ Celestial tèmi tán bí èmi sí, wọ́n ti sọ di extravagant church tó máa kó. Ó lè kó gbogbo ṣẹ́ẹ̀nì palapàpalàpà nínú kérúbù. Bí ìsọ àwọn olórí burúkú tó bá kérúbù jẹ́ ní ìsinyìí o, Ọlọ́run náà ti sọ pé a ó máa rí èpò nínú àlìkámà, which is normal. Ìwọ̀n ìgbà tí Jésù wà láyé, èpò wà nínú àwọn ọmọ lẹ́yìn rẹ̀, bọ̀pọ̀ agbára wà nínú kérúbù, ìbẹ̀rù Ọlọ́run wà nínú kérúbù. I'm not a kérúbù, I'm Celestian. Ìbẹ̀rù Ọlọ́run wà nínú kérúbù. Kérúbù ló ní àyà, ló ní èdè. Sẹ̀lẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń copy wọn ni. Tí sẹ̀lẹ̀ bá dé, sẹ̀lẹ̀ tó ń bá ń fọ èdè, fake ni. Àwọn tí ègún bàbá Ọ̀ṣọ́fà tó wà lórí wọn pé n tí òun ò bá fi kún nínú ìjọ mímọ́, wọn ń ṣèdè nínú ìṣẹ̀lẹ̀ is an abomination. Mo fi tí ara mi gbọ́ nígbà tí mo wà kékeré, tẹ́nìkan sọ̀rọ̀ tó sọ èdè níye mẹ́tú lọ́dún náà. I was only 12 years. Bàbá dẹ̀ sọ lórí kíní pé kí ẹ̀mí kí o tẹríba fún ẹ̀mí, ipa kò fẹ́ ẹ̀mí àjèjì. Èdè fífọ̀ kì í ṣe wípé èèyàn lágbára. Even gan, mo detest ẹni tó bá ń fọ èdè ní ayé ìsìn tí bá dé wọn lórí social media, mo count it as fake. Èdè tẹ́yìn ò gbọ́, ẹ ti gbà yí pé èdè tẹ́yìn sọ yẹn, àwọn Hebrew ló ní, kì í ṣèdè yín. Hebrew ò sọ Yorùbá lu ẹ̀mí. Àwọn ni wọ́n sọ azaba sogosogo, àwọn ni wọ́n ní Hebrew ló ní. Báwo ni ìwọ ọmọ Yorùbá tó péré ẹni wòlíì, ọmọ Ìgbò tó péré ẹ wà wà lórí kíní wà máa ṣe lè ṣé èdè ẹni? Kí ni ìtumọ̀ èdè tẹ́yìn ò gbọ́? Ní ayé àtijọ́ tí ẹ mọ̀ páwọn ìyá wa tó ń wó oyún, kò síbi tí wọ́n lè lọ. Wọ́n gbé mi lọ sí Kérúbù rì, wọ́n gbé mi dé Kérúbù rì.
Tí kérúbù bá ń sọ èdè láyé àtijọ́, ẹlẹ́mìí á máa tú, ẹlẹ́mìí tó dẹ̀ máa tú náà máa wà nínú ẹ̀mí. Kò dàbí ìsìn tẹ́kànjókòó tẹ́mọ̀ wo live tí yẹn bá gbé fake ẹlẹ́mìí sí orí Facebook, tí yẹn ṣe wàásà bá wọn ní Ọlọ́run sọ pé ṣé o wà nínú ẹ̀mí? Tó bá wà nínú ẹ̀mí ní ayé àtijọ́ sẹ́, tí ẹlẹ́mìí bá fẹ́ lu ẹ̀mí, ó ní wọ́n máa ń sọ èdè. Tí ẹlẹ́mìí bá wà nínú ẹ̀mí, ó ní wọ́n máa ń ríran. Ṣùgbọ́n lórí social media láti rí wípé arábìnrin, ẹ̀mí mímọ́ sọ fún ẹ pé ẹ̀mí wo ló ń bẹ ẹ rìn. Ẹ̀mí, ẹ jẹ́ kí n sọ bí ẹ̀mí ṣe rí. Bó ti ń jíṣẹ́ nísàlẹ̀ before age 5, kò sẹ́ni tí ò mọ wòlíì Tòkunbọ̀. Bóyá kẹ́ ẹ lọ béèrè lọ́wọ́ àwọn àgbà tí mo ṣèlè tán ṣì dàgbà nísẹ̀lẹ̀. Bàbá mi nínú náyán, bàbá mọ́forí kankan ló gbé mi ní kékeré. Tí ẹ̀mí bá ń lu èèyàn, ó lè wà nínú ara kó máa sọ pé orí ìrùn òjíṣẹ́ náà, wọ́n kàn ń gbà yín lórí social media ni. Tí èmi bí mo ṣe mọ̀, tí ẹ̀mí yẹn bá ti fẹ́ gbé mi, ah, ta ló tún fún mi ní glasses lórí TikTok? Ah, mo dẹ̀ like it, thank you very much. Ẹ tó fún mi ní kíní. Bí ẹ̀mí bá fẹ́ gbéyàn, ẹsẹ̀ èèyàn méjèèjì máa kúrò nílẹ̀ ilẹ̀. Ó lè ṣe tá a máa ń stagger, èèyàn máa ń afloat ní tẹ́mi bá fẹ́ gbéyàn. Ẹ rí nígbà míì, ọmọ ẹ̀mí mi wà tó bá fẹ́ mú lọ sínú ìṣípayá tó máa ń ṣẹlẹ̀ sí mi nínú ilé gidigidi, máa sùn sórí bẹ́ẹ̀dì, mo dẹ̀ máa rí pé ara mi á jáde nínú ara mi, á dẹ̀ afloat. Ta ló ti rí experience kìíní yẹn rí? Ara mi dó first and second tó ṣe ní àyà mi já, ẹ máa rò pé yá pé ẹ̀mí òkùnkùn fẹ́ gbé yín ní àgọ́ ara lọ ni. Láíláí, kò rí bẹ́ẹ̀. Tí n bá sùn báyìí, màá rí pé body mi dẹ̀ jáde. Bó ṣe ń jáde báyìí, màá rí ìtọ́ pè ní trance ní tíyẹn fi máa ń ríran. Tó pa fẹ́ múyàn rin ìrìn àjò ni, a fẹ́ múyàn rin kíni ìrìn àjò ni. Tí èèyàn bá fẹ́ jíṣẹ́ fún yàn lórí social media, kí ó máa wo kámẹ́rà, ẹ lẹ wà lórí òkè, ẹ wà lábẹ́ àpáta, ẹ lẹ́yìn gbàdúrà, ẹ dẹ̀ ń ṣe chat. Why you scamming people? Why are you scamming people? Kò sẹ́ni tí ò mọ wòlíì Tókunbọ̀ kékeré. Kódà nígbà kórè, wọ́n máa ń gbé mi lọ sí ilé àánú táwọn èèyàn máa kíw tí máa ṣọ́nà látàrọ ti Tàdé. Tí ẹ̀mí ẹ̀ bá ti fẹ́ bà lè mi báyìí, màá rí nínú ìran yẹn wípé ẹsẹ̀ mi méjèèjì ti kúrò nílẹ̀. Lẹ́sẹ̀ ní tẹ́lẹ̀ mi máa ń ta gọ́gọ́gọ́gọ́, ẹsẹ̀ wa ò balance mọ́ nílẹ̀ because a ti ń lọ nínú trance. Orí social media la ti ń rí i pé, ah, ìwọ tó ń jẹ́ Abíọ́lá G Pretty, Ọlọ́run ní kò lọ ṣe nǹkan kan lọ́run lórí burúkú ló ń bá yín sọ̀rọ̀. Ẹ ti wá sọ ẹ̀mí, ẹ ti sọ di gbàgbọ́dọ̀. Back to ìwọ tó ń pè ní TNT. Ó ní àfojúdi. Ó yẹ kí irú èmi jáde lẹ́nìí kí n gbègẹ́ ẹni. Ó yẹ kí aláṣọ bọ́ńfò kó jáde lẹ́nìí kó gbìgẹ́. Ó yẹ kí Lizzy wèrè kó jáde kó gbìgẹ́. Tèmi gbogbo wọn ló sá kúbẹ́kúbẹ́ bá. Ògẹ́nlé eru ni wọ́n pè ní ògẹ́nlé eru, ògẹ́nlé egúngún, tẹnubọlẹ̀ bí àṣà. Wàá ní kò sí speaker kankan tó ṣàìdẹ̀. Olórí burúkú speaker ló lè ṣàìdẹ̀. Èmi ló kọ́kọ́ mímí tí mo promote ẹ lórí social media gbà tó dé nìyí. Ibi tí mo lè fún ẹ lórúkọ ni. Thank you very much for the cap. Ibi tí mo fún ẹ ní orúkọ ni. Torí láyé yìí, tó bá tún lé ayé wá, ẹni tó bá fẹ́ràn ló máa dì mú. Thank you, Fúnmi D. Thank you, Buki, for sure. Ah, sáwọn kẹrùbù ní ta 1,000 plus lórí TikTok, àmọ́ alẹ́ ti kẹ́ ẹ 4,500 lórí Facebook.
Ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ náà yẹn ti gbọ́ látẹnu ìyá Esabod. Jẹ́ ẹ̀yin ní ọ̀rọ̀ kan tẹ́ fẹ́ sọ pẹ̀lú ohun tí ìyá Esabod sọ? Ǹjẹ́ a lè sọ pé gbogbo ọ̀rọ̀ tí ìyá yìí sọ, ǹjẹ́ a lè sọ pé òótọ́ ni? Ǹjẹ́ a lè sọ pé irọ́ ni? Kí lẹ ní láti sọ lórí ètò wa Yorùbá Entertainment? Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín, ẹ fi ṣọwọ́ sí under comment section wa. Ẹ jẹ́ ká mọ̀ èròǹgbà yín, ẹ jẹ́ ká mọ̀ tẹ́ èrò lórí fọ́nrán tí ẹ ṣẹ̀ṣẹ̀ wò tán ní orí ètò wa Yorùbá Entertainment. Táàtù fèrè pàdé ọjọ́ mi ọjọ́ rí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé ẹ jẹ́ ká jẹ́ orúkọ rere lẹ́ẹ̀dẹ̀ ọmọ tí a bá bí, torí pé orúkọ rere òun náà ní ẹ̀ṣọ́ ènìyàn. Táàtù fèrè pàdé lọ́jọ́ mi ọjọ́ rí, ó dìgbà kan náà, ire o.